Ọdún láti January 2022. Inú mi dùn láti rí yín, inú mi dùn láti wà pẹ̀lú yín, inú mi dùn fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún mi láti tún wá sí studio lénìí. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Pastor Níyì Mákànjúọlá láti ìjọ Happy Home Revival Mission ní ìlú Gbọ̀ngàn. Àtúndà ìjọ yẹn pè ní Back to the Bible Church fún àwọn tí wọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. Ìlú Gbọ̀ngàn láwa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí ó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí tí wọn kò fẹ́ kí a dárúkọ àwọn tí wọ́n gbé wa wá sí orí ètò yìí ní gbogbo ìsinmi àkọ́kọ́ nínú oṣù kọ̀ọ̀kan. Mo gbàdúrà pé lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa pọ̀ sí nínú ayé gbogbo yín o. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rédíò yìí tí wọ́n ń gbà wá ní ààyè ní gbogbo ìgbà láti máa wá sọ̀rọ̀ Ọlọ́run. Ilé-iṣẹ́ yìí kò ní jóná o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a yìn ọ́ lógo, a fi ọpẹ́ fún, a fìyìn fún ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, fún oore ọ̀fẹ́ tí ó fún wa lónìí. Gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ẹ̀yìn wa, a gbàdúrà. Bá wa pàdé lónìí, kó ṣàánú fún wa. Má jẹ́ a ṣègbé o. Jẹ́ ká lè wọ ìjọba rẹ nígbẹ̀yìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn Ọlọ́run ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí mo wá bá yín lénìí, ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí ẹ ti mọ̀ mí mọ̀. Gbogbo ìpè tí Ọlọ́run pè mí, òun náà ni láti sọ fún yín nípa ọ̀nà ìgbàlà àti láti kì yín nílọ̀ kó má bàa ṣègbé. Lónìí, a lọ sínú Máàkù orí 8. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 36. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Jésù Olùgbàlà sọ ní ẹsẹ̀ 36 àti ẹsẹ̀ 37. Ó nítorí pé èrè kíni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé tí ó sì sọ ẹ̀mí rẹ̀ nù? Tàbí kí ni ènìyàn bá fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Mo bá ọ dúpẹ́ o, Ọlọ́run fún ọ lówó, Ọlọ́run fún ọ lọ́lá, Ọlọ́run fún ọ láyọ̀, Ọlọ́run fún ọ níyàwó, Ọlọ́run fún ọ lọ́mọ, Ọlọ́run fún ọ ní àlàáfíà, gbogbo nǹkan ń dán fún ọ, lágbára Ọlọ́run yóò dán di ọjọ́ alẹ́. Ṣùgbọ́n ohun t'Olúwa pè mí láti wá bi ọ́ léèrè, ó wà nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí Olùgbàlà wí yìí pé èrè kí ló jẹ́ fún ènìyàn kó wá jèrè gbogbo ayé, ó ní gbogbo ohun tó fẹ́ ní láyé, inú rẹ dùn dọjọ́ kú, ọkàn rẹ balẹ̀, ọ̀rọ̀ ọmọ bí, ọ̀rọ̀ ọmọ tọ́, ọbọ̀mọdé bí ẹ̀rù ò ti ní bà á, òun fò lókè, gbogbo nǹkan ń dán fún ọ. Ṣó o ti gbàgbé pé ó kú òní lọ́jọ́ kan? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í fi eléyìí sọ́kàn gbọ́ ohun tó Olùgbàlà sọ. Ó wá jèrè gbogbo ayé. Lẹ́yìn ìgbà tó wá jèrè gbogbo ayé tán, nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀mí ẹ wá sọnù. Ó rí pé ò ṣe eré. Wọ́n fẹ́ kó ronú sọ̀rọ̀ ẹ̀ dáadáa o. Mo máa ń sọ o, gbogbo wíkẹ́ndì òun náà ni bàbá onílù tí lọ́ máa béèrè ilé olókùú. Ẹ dákun, bolókù ti kú ládùúgbò yìí o. Bàbá onílù fẹ́ lọ lùlù ní o. Ọ̀fẹ́ sọ̀rọ̀ ajé ọ̀wà tí ọjẹ́ ń tiẹ̀, a lè dá lẹ́bi. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ o, tó jẹ́ pé wọ́n ó béèrè ilé bàbá onílù náà. Ọjọ́ ń bọ̀, ó kú òní yìí o. Ìrómùyẹ̀ ọmọ rò hàn o. Àìjẹran ká mọ́ kegun o. Èèyàn ń jẹ̀rèké kọ́ mọ́ kan kókó o. Wò ó, gbogbo ọjọ́ kọ́ lọ́jọ́ ọdún, ṣùgbọ́n gbogbo ọjọ́ bá jọ́jọ́ ọdún fún ọ ní gbogbo ọjọ́ ayé rẹ, ó kú òní yìí o. Ilé tó o kọ́ yóò dilé onílé. Aṣọ rẹ á daṣọ aláṣọ. Ọmọ rẹ á dọmọ ọlọ́mọ. Mọ́tò rẹ yóò di mọ́tò mọ́tò. Gbogbo gìràgìrà tó ń ṣe láyé, ó sì wà ń bẹ̀ ní o. Ọlọ́run fún ọ lóore ọ̀fẹ́ kó o wà láyé. Ọlọ́run fún ọ lóore ọ̀fẹ́ kó o wà láàyè. Ṣùgbọ́n èrèdí pàtàkì tó fi wà láàyè, ó dàbí pé ò mọ̀ o. Ọkàn kóbìnrin kiri ni o. Kówèrè kówèrè lọ mẹ́mú kiri ìgboro, ló mutí káàkiri ìgboro, gbogbo kílọ̀bù ń lílọ ní gbogbo wíkẹ́ndì.
Òmugbómugbó, ètè rẹ ti dúdú, ọkàn ń jayé orí ẹ, ọlọ́ọ̀mẹ̀yìn ọ̀la, ọmọ pọ̀ lẹ́yìn. Rò dáadáa o, Jésù ní kí n bi ọ́ pé èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé, tó ní gbogbo ntọ́kàn rẹ̀ fẹ́ láyé, ó wá lọ sọ ẹ̀mí rẹ̀ nù? Kí ni ìtumọ̀ sísọ ẹ̀mí ẹni nù? Ìtumọ̀ sísọ ẹ̀mí ẹni nù náà ni pé kéèyàn lọ sọ́run àpáàdì lẹ́yìn làálàá ayé. Ọmọ dùn mí fún ọ o, ó fi gbogbo ọjọ́ ayé rẹ, ó fi tàfàlà, ó fi gbogbo ọjọ́ ayé rẹ waste ẹ̀ láìkan tí ẹ̀ ronú ọ̀run rárá. Ìbéèrè kejì, wọ́n wá ní pé tàbí kí ni ènìyàn bá fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀? Tẹ́ẹ̀mí bá ti bọ́, ọbọ̀ nìyẹn, ọgbọ́n ò ṣeé dá sí i. Tẹ́ẹ̀mí bá ti bọ́, tó bá ti kú, o ti kú nìyẹn, o ti lọ kúrò láyé láéláé, ò tún padà síbí mọ́ láéláé nìyẹn. Sì máa gbọ́ o, ọjọ́ tó sì kú òní o sì mọ́ o, ibi ó kú sí o sì mọ́ o, irú ikú tí ó pa o sì mọ́ o. Ẹnìkan kọ ní oní ayé tí ó ju ṣẹ́jú kan lọ, ajá fẹ́ù. Ayé sì lè já fẹ́ù nígbàkúgbà. Orí ọ̀fẹ́ ló ní tó o sì wà láyé tuntun dọjọ́ òní, orí ọ̀fẹ́ ló ní. Àwọn kan wọ́n ti kú, kì í ṣe pé bọ́yá o dáa jù wọ́n lọ, kì í ṣe pé nítorí pé ọmọ àdúrà gbà jù wọ́n lọ. Bọ́lọ́ ń dá ọ sí dòní, orí ọ̀fẹ́ lórí gbà o. Báwo ló ṣe ń lo orí ọ̀fẹ́ yìí? Jésù ní kéèyàn wá jèrè gbogbo ayé pátápátá, kó wá sọ ẹ̀mí ẹ̀ nù. Àǹfààní wo ló wà ń bẹ̀? Olórin àwọn akọrin kan sọ. Ó ní, ó lè ní wúrò ń fàdákà fún gbádùn ayé rẹ̀. Ó lè kó gbogbo ọrọ̀ tó wà nínú ayé yìí jọ. Ṣùgbọ́n ó sàn kí ní Jésù kí n máa ṣe ìfẹ́ rẹ̀. Torí mo fẹ́ múra láti pàdé rẹ̀ nílé ológo. Mo fẹ́ láti múra pàdé rẹ̀ ní bó ṣe. Mo fẹ́ láti múra kí n pàdé rẹ̀ lókè. Torí mo fẹ́ kí n dàbí rẹ̀, kí n máa ṣe ìfẹ́ rẹ̀. Torí mo fẹ́ múra láti pàdé rẹ̀ nílé ológo. Mi mọ̀ bọ́yọ́ máa ń jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó o ronú pé ọmọ pàdé Ọlọ́run lọ́jọ́ kan. Ọjọ́ tó sì pàdé Ọlọ́run ò sì mọ̀ o. Ọ̀ wá ronú nípa ọjọ́ yẹn rárá rárá. Àǹfààní kí ló wá jẹ́ fún ènìyàn tó wá jèrè gbogbo ayé tó sọ mí ẹnu? Èmi wá kìlọ̀ fún ọ ní kọ́ ọmọ bá àwọ̀ náà o. Ogunlọ́gọ̀ tó ń kú ta lérò pọ̀run ní ọ lọ. Mo máa ń sábà tẹnu mọ́ wípé tó bá jẹ́ pé òkú máa ń mẹ̀yìn ni, èpè ńlá ràǹdìràǹdì ló yẹ kó máa gbára ayé ṣẹ́. Bẹ́nìkan bá kú, gbogbo wọn sọ pé ilé ló lọ tààràrà. Bẹ́nìkan bá kú, gbogbo wọn sọ pé ó lọ sílé ògo, ó sinmi láyà Jésù. Kò sẹ́nikẹ́ni tó lè kúrò láyé tá a máa ń sọ pé ó ti wọná. Gbogbo wa kàn án àsùnmù pé ìjọba ọ̀run gbogbo èèyàn lọ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ níjọba ọ̀run ṣe ń rérò, Jésù ò ní máa sunkún lórí ayé. Jésù ò ní máa sunkún lórí ìjọ. Gbòó rò dáadáa, ọ̀rọ̀ tèmi mú wá kì í sọ̀rọ̀ wá gbàkàrà wá gba dùndú tó o fẹ́ láti gbọ́, wá gbàkàrà wá gba dùndú tí mọ́mọdé mojú ẹni. Ọ̀rọ̀ yẹn kọ́ lèmi mú wá o. Èmi ò ní ọmọ dáa fún ọ, yóò dáa fún ọ, ọlọ́lá ọ̀la yọ o. Lágbára Ọlọ́run tí ẹ ò ní ṣòro, kò ní ṣòro mọ́ o, ó rówó ná o, ó lówó lọ́wọ́ ò ní ní lọ́rùn o. Àní yóò tánjọ́ kan tó o ronú lórí ọjọ́ tí ó tán ni sórí ayé tá a wà yìí. Ayé tí ò tó tẹ̀bà tì ní o. Ìgbà tó o débẹ̀ ò mọ̀, ọ ṣẹ̀ṣẹ̀ ń béèrè ni lọ́wọ́ àwọn tó bí ọ pé ẹ dákun, ọjọ́ wo lọ́jọ́ bí mi? Nígbà tí wọ́n sọ ọjọ́ bí yẹn fún ọ ló ń ṣe bá dé kiri lọ́dọọdún o. Ọjọ́ tó wà kú òǹbẹ̀ náà ọ̀mọ́ àti wáyé rẹ àti lọ rẹ ọ wà lọ́wọ́ Olódùmarè, ẹni tó ọ̀gbọ́ tiẹ̀ báyìí o. Mo wá bi ọ́ léèrè ni o.
Kí ló fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ? Ọjọ́ tó bá kúrò láyé, orí abẹ́rẹ́ ló kéré ò lè mú lọ o. Lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, owó tí àwọn kan mú lọ lé lójoojúmọ́ ọ̀pọ̀ ju owó táwọn kan mú lọ lé lọ́dọọdún lọ o. Ẹlòmíì fi bí 40 ọdún ó fi ṣèjọba, gbogbo gratuity rẹ̀ kò tó owó tẹnìkan mú délé lọ́sọ̀ọ̀sẹ̀. Kò dọ́gba o. Ọlá ọ̀dọ́gba, ọmọ bíbí ọ̀dọ́gba. Bóbìnrin ṣe pọ̀ tó láyé, ẹlòmíì èríyàwó fẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, ẹlòmíì ọ̀rọ̀ kan fẹ́ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o. Wò ó, ọmọ ọ̀dọ́gba, kò sí nǹkan kan tó dọ́gba láyé, ikú nìkan ló dọ́gba. Bíbélì sọ́nà ìwé Samuel orí 2, Samuel kejì orí 14, Samuel kejì orí 14, ẹsẹ̀ 14, ó ní àwọ̀ sáàkù. Ìgbàkúgbà tí mo bá ti kà á, màá ní sáwọn èèyàn orí kìíní ni àwa ó sáàkú, a ó sì dàbí omi tí a dà á lẹ̀ tí a kò lè ṣàjọ mọ́. Wọn ò fẹ́ kọ́ ọ̀sẹ̀ ní ẹnu. Ìtumọ̀ sísọ ẹ̀mí èèyàn nù ni pé kó o kúò láyé kó o wọná, kó o kúò láyé kó o wọ ọ̀run àpáàdì. Èmi wá kìlọ̀ fún ọ ní o. Ó ṣeé ṣe kó o má gbọ́ ìkìlọ̀ yẹn látẹnu pásítọ̀ yín ní church. Pásítọ̀ rẹ lè má sọ fún ọ o. Èmi wá kìlọ̀ fún ọ ní ibikíbi ọba wà, farabalẹ̀, dúró gbọ́rọ̀ ìdílẹ̀, má lọ, dúró dúró gbọ́rọ̀ ìdílẹ̀. Bọ́bá jẹ́ lé epo lẹ́wà ní, ẹ dákun, ẹ bá yín òkè kọ́ máa dún lálaalá nù mọ́tò tẹ́ ti ń gbọ́. Ẹ̀yìn òkè kọ́ máa dún lálaalá lẹ́gbẹ̀ẹ́ títì inú ṣọ́ọ̀bù yín. Ẹ̀yìn òkè kí gbogbo èèyàn òjókòó gbọ́rọ̀ yìí. Ẹ ronú àtúbọ̀tán, ẹ kú ò láyé, ẹ kú ò láyé. Nígbà ẹ bá kú ò láyé, níbo lẹ́ ń lọ o? Ọ̀nà méjì péré ló sílẹ̀ fún ènìyàn tó bá ti kú ò láyé, tó bá ti wọ ọjọ́bọ̀ ọ̀run, ọ̀wọ́ nánu. Tẹ́nìkan bá ń sọ fún ọ pé ibìkan wà tí jẹ́ púgátórì, irọ́ ni o. Ẹ̀kọ́ ẹ̀mí èṣù ni o. Kò sínú Bíbélì o. Tó o bá ti wọ ọjọ́bọ̀ ọ̀run, ọ̀wọ́ nánu. Sọ wá rí ìjọba ọ̀run, adùn bẹ̀ kọ̀ láfiwé o. Bíbélì ti ṣe àlàyé fún wa bí adùn ọbẹ̀ ṣe rí, bí ayọ̀ ọbẹ̀ ṣe rí. Sọ mọ̀ pé nínú ayé yìí, nínú ayé tá a wà yìí, ayọ̀ àti ìbànújẹ́ ń dà pọ̀ mọ́ra wọn ni. Láàárọ̀ èèyàn lè láyọ̀. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ìbànújẹ́ ọjọ́ alẹ́ ò ní jẹ́ tiẹ̀ o. Nígbà mìíràn èèyàn lè ní ìbànújẹ́ láàárọ̀, kó sì dọ̀sán káyọ̀ orí ó sì dé. Ṣùgbọ́n tá a bá ti kúrò láyé, ìbànújẹ́ àtayọ̀ kò papọ̀ mọ́ o. Ibì kan wà tó yẹ pé tó o bá ti wọ̀, ayọ̀ lọ́ọ́ máa ní títí láì, tààrọ̀ ó tù ọ́, tààrọ̀ ó dì ọ́, tínú rí ọ máa dùn. Ìyẹn ni pé oyè ń tí ẹnu. Sórí ọ̀nà kejì, oní àpè ní ọ̀run àpáàdì nínú náà àjò òkú. Ronú sí, jẹ́ kórìí ẹ pé o, jẹ́ kórìí rẹ pé o, torí pé gbọ́n tí mo ń sọ dáadáa, tó o bá ronú nípa ibi tó ń lọ lẹ́yìn ikú, ń rò pọ̀ gẹ̀ẹ́tì ara rẹ dáadáa, yàrá rẹ ń bèrè o, bí àṣà àwọn kan. Má wọ̀ ná o. Gbogbo èèyàn lọ fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run. Ọjọ́ kan láàárọ̀ ọjọ́ kan, bóyá o ti gbọ́ lẹ́nu mi rí, Olúwa jí mi ní kùtù àárọ̀. Ìbéèrè àkọ́tọ́kọ́ bí mi léèrè pé ṣé mo fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run? Wọ́n bẹ̀ sí rò pé báwo lọ́lọ́ ṣe lè máa béèrè lọ́wọ́ pé mo fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run? Èmi tó rán níṣẹ́, èmi ní wàásù, èmi pásítọ̀, bóyá àdọ́lọ́ ló pé mo fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run o. Olúwa wá sọ fún mi pé tó o bá fẹ́ wọ̀jọ̀bọ̀ ọ̀run, o máa plan fún ni o. Ọjọ́ yẹn ni Olúwa sọ fún mi pé ó ní sọ̀rọ̀ pé nígbà tó o fẹ́ fẹ́ yàwó, o plan fún ni. Nígbà tí o fẹ́ bímọ, ẹ plan fọmọ. Nígbà tó o fẹ́ kọ́lé, o plan fúnlé. Mọ́tò tó rà, o plan fún lọ́jẹ́ kó o ríra. Bọ́ọ̀bà wọ̀jọ̀bọ̀ ọ̀run náà, o gbọ́dọ̀ plan fún ni o. Láti ọjọ́ yẹn mo ti ń plan fún bí mo ṣe dọ́run ni mo wá sọ fún ẹ yìí o, torí pé ayé ọ̀tàn ọ̀sọ́gbọ́n tó lè dá sí kò sí ọgbọ́n. Bó o ṣe oògùn àjídèwe tí gbogbo ọmọ ẹrun tó ń ṣejú ayé ò ṣe pé fún ìgbà ọba kúrò láyé, tọ́yà ara rẹ bẹ̀rẹ̀ sí í rà mọ́lẹ̀, tí ẹ̀sẹ̀ ń ṣètùtù fún ọ, ayé tó ọwọ́ ọ̀dà ayé ìyà lọ wá ọ̀kan mọ́ ń tọ́kàn ní ọ̀rọ̀ ẹni. Ó kúrò láyé náà ni ọ̀rọ̀ gbọ́n dá àìsàn làwò kọ̀sẹ́ntì wo kú. Èmi kàn ń rò pé ọjọ́ tó bá wá kúrò láyé yẹn, tó bá wá wọ̀jọ̀bọ̀ ọ̀run, ibi tó kù tó kù tó máa wọ̀, ọ̀tánítì bòró kan tó sì kù fún ọ, òun náà ni iná ọ̀run àpáàdì. Má fi ṣeré o. Iná ayé à ń sá fún o. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ní ká ẹbí léèrè kò yí sí o.
Bàbá oníbúrẹ́dì ní ká bi léèrè, kò yí sí láti kojú iná. Iná ọ̀dá o. Ohun tó burú jù láyé òun náà ni iná. Tí ẹnikẹ́ni bá la iná kọjá, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹnìkan tó jẹ́ pé iná wìí, tí ó bá kú, tó bá iyè, ẹ wò dáadáa, ibi owó run sí nìyẹn o. Ọlọ́run níjẹ́ oríjà náà o. Iná ayé à ń sá fún o, kò yí sí o. Bàbá oníbúrẹ́dì ó fi ẹ̀yìn igi gbọ̀ọ̀rọ̀, yóò fi gbé fúláwà, yóò tàdí mọ́, yóò na fúláwà sínú ófùn. Ta nínú bàbá oníbúrẹ́dì tó lè tíráì rẹ̀ kọ́ lọ sínú ófùn, kọ́ lọ lo ìṣẹ́jú 5? Ẹ má mọ̀ fi iná ṣeré. Sọ wá rí iná ọ̀run, ó tún wá yàtọ̀ síta yé o. Sórí iná ọ̀run, torí náà ayé ń tiẹ̀, ara nìkan ní jó. Sórí iná tọ̀run yóò jó ọ láti òkè délẹ̀, yóò jó gbogbo ọpọlọ rẹ, yóò máa jónú ẹ̀dọ̀, yóò máa jó kíndìn rẹ, yóò máa jó gbogbo òfun rẹ, tinú tòde ni ó máa jóná. Ibẹ̀ yẹn ò ṣe é rọ́lù, ibẹ̀ yẹn ò ṣe é sọ. Bá a ṣe ń sọ yìí ni ká máa sọmọ. Ọlọ́run ní jẹ́ kó débi òní nírìírí rẹ̀. Má ran ara rẹ lọ nù náà. Ọlọ́run ìran ẹ̀yàn lọ sínú náà kọ́ ọ má bàa wọ̀ná. Ó ní Jésù ṣe wá sáyé torí ẹ̀ṣẹ̀ ní gbé èèyàn wọ̀ná, kó lè bá a mọ nǹkan tí gbé èèyàn wọ̀ná. Jẹ́ n kà fún ọ látinú ìwé Kọ́ríńtì kìíní tí ó gbé ọwọ́ náà máa gbọ́ o. Kọ́ríńtì kìíní orí 6, máa kà láti ẹsẹ̀ 9, máa gbọ́ o. Ó ní ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Adágbére Ọ̀nìṣà àgbúrò wa lẹ́kọ̀ọ́, aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Business meeting lọ́lọ́run lọ́ọ́ ṣe l'Àbújá pẹ̀lú ọ̀gá rẹ̀. Òtẹ́ẹ̀lì lọ́gbà ló gbéyàwó oníyàwó lọ sí òtẹ́ẹ̀lì, ọ̀ ń lọ kọrin lórílẹ̀, ó di gòbè lórí ìyàwó ńyàwó. Tó o bá tàkìtì, tó o bá kú, wọn ò ní mọ̀ pé òtẹ́ẹ̀lì lọ wà o. Àbújá ló rò pọ̀ wà o. Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó oníyàwó ní òtẹ́ẹ̀lì. Ìyàwó tí ó máa pè ọ́ nínú ilé, ó máa sọ pé ẹsẹ̀ parí mítìn pẹ̀lú ọ̀gá ni. Ọlọ́run rí ọ. Tọ́ ọ bá lọ lu mọ́gùn, tọ́ ọ bá kú ńkọ́? Tọ́ bá jẹ́ pé mọ́gùn olókìtì lọ bá lù, tọ́ ọ bá kú ńkọ́? Tọ́ ọ tàkìtì palápalápalá, òkìtì tọ́ ta ọkọjá àtọ̀bọ wò wọ́n ti ń sọ ìwọ lọ́mọ wò torí tó ń ṣe. Ọjọ́ kan ń bọ̀ tó ṣe nǹkan láàsì o. Ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀. Òwò tádàbámọ̀ náà ní ọ̀kadà lẹ́yìn. Mo lè gòkè, mo lè sọ òkè tálájà pa ò léegun, mo ti gun, mo ti sọ. Ọjọ́ kan ní ó ṣe wẹ́lo. Àìmọ̀ṣẹ́ korógùn rẹ tó mú koríbomi gbóná, àìmọ̀ṣẹ́ kọ síbí rẹ tó mú kó fojú kata. Ní tó ń ṣe tó mú jẹ tó mú jẹ, ọjọ́ kan ló ṣe tí ó di wẹ́lo. Bọ́ bá jẹ́ pé alákùkọ lọ bá sì lù á, Ọlọ́run o. Bọ́ bá ti ṣe tó ṣe tó báyìí, lọ gbẹ́nu òkè, lọ kọ́ kékeré lọ́nà wọn lọ́rọ́jú kan lẹ́gùn ẹ̀yìn ẹsẹ̀ pẹ̀wù. Ọlọ́run ti ẹnu, Ọlọ́run àpáàdé tí ẹnu ṣe bọ́tọ̀ níbi ọ̀dágbére, ọ̀tọ̀ níbi ó ti máa wú, ọ̀tọ̀ níbi ó wó kù rẹ̀ sí. Sórí ìyàwó mi ó kú òǹlé, àní òun lọ sọ́jà, ọlé àlè ni ọ gbà lọ. Ṣé wọ́n mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Ká má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin bara wọn jẹ́. Aláìlera tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn kì í ṣe tí orí ń fọ́ o tàbí tí inú ń run o, bí kò ṣe pé àwọn tí wọ́n sọ pé ẹ̀mí ń fẹ́ ọ̀sà ìlera fara ni. Àwọn náà fẹ́ gbègbè ayé mímọ́, ṣùgbọ́n àlè sí àmọ̀dẹ̀sẹ̀ ọ̀fẹ́ wọná, tàbí àwọn olè tàbí àwọn olójú kòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́gbà, kì í sáwọn ní òjogún ìjọba Ọlọ́run o. Tó ti yọ ní ìsìn pé àwọn tí ó lọ síbẹ̀, tí ó gbé ọ lọ ọbẹ̀ láti kà. Tó bá tún ráàyè, ìwọ lọ ka ìwé Gàlátíà orí 5, jẹ́ ti ẹ̀ka díẹ̀ fún ọ kó tó di pé mo parí ọ̀rọ̀ ẹ̀. Mo lè má ní orí ọ̀fẹ́ láti gba ìpè lónìí torí ọ̀rọ̀ ẹ̀ ká mi lára gidigidi. Àwọn tó bá fẹ́ pè mí lẹ́yìn ìsìn, lẹ́yìn ọ̀rọ̀ yìí, o lè mú báírò kọ̀ọ̀kan nọ́mbà mi lẹ̀. So ti mú báírò, ọ̀yà, mo kíákíákíá, màá tún rìpíìtì ẹ̀ tá a bá parí o. Ṣùgbọ́n gbọ́ ilé yìí, kọ nọ́mbà mi lẹ̀ tó bá fẹ́ pè mí lẹ́yìn sí. Gbọ̀ngàn lèmi wà, èmi ò sí nílọrin o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ṣe ètò ìtẹ́ni kí n máa wá láti Gbọ̀ngàn. Ń gbọ́dọ̀ ti Gbọ̀ngàn wá sí Ìlọrin. Wákàtí 3 ni mo fi travel déyìn lónìí kí n wá débí máa tàn ọ́ jẹ. Ọjọ́ pé gbogbo tó ọ̀nà gbọ́sọ̀ tẹ́ ẹ̀ máa pariwo gè, tẹ́ ẹ̀ máa pàtẹ́wọ́, "Right on pastor, right on pastor, you are the best preacher," wúwúwú, tẹ́ ẹ̀ wú bí ajá. Èmi náà tún wá wá sórí ẹ̀yìn ètò ni mo tún máa sọ fún ọ láì sọ fún ọ pé wò ó, lẹ́yìn ìgbà tí ayé ẹ bá dáa tán láyé, ọ̀nbú àgbánámú lọ́run tó ọ̀bá gbàgbọ́, ọ̀nbú àgbánámú lọ́run tó ọ̀bá ronúpìwàdà, ọ̀nbú àgbánámú lọ́run. Mo fẹ́ kìlọ̀ fún ọ ní o. Jẹ̀ka Galatia orí 5, mọ́ka ẹsẹ̀ 19, máa gbọ́ o. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìyàwó ìyàwó tó ń pè má ìdíyà, kí ló ẹ wàhálà wà láyé ẹ o, ọmọ tí ń ṣe ọ o, ìbọ̀rìṣà, òṣó, ẹ̀yin tẹ́ ẹ sẹ́sọ owó, ẹ̀yin ọmọ yahoo, ẹ̀yin ọmọ yahoo plus, ẹ máa múra fún ná. Sẹ́ni pé ẹ ti ń gbó bí ajá báyìí, àfihàn eléyìí fi hàn pé ẹ̀yin náà ti wà pátúbọ̀tán yín ò lè dáa. Bẹ́ẹ̀ ṣe gbókù nìyẹn bẹ́ẹ̀ bá ronú kúwàdà tẹ́ ẹ yí padà. Kí ni tí ẹ ń ṣe yẹn, ẹ̀yin ọmọ kéékèèké gan? Mo gbọ́ nípa ọmọ ọdún 15 kan lórí social media tí wọ́n bí lè gbà bóòlù àṣedólówó. Ó lóun gbàdúrà gbọ́, lóun ò like òsì, kọ̀dẹ̀sẹ̀ tó like òsì, òsì ọ̀dà ńlé pákó, kò dá ńlé kílé, kò dá ńlé páànù náà, kò dá nílé ilé fúláàtì. Ọmọ ọdún 15, èmi ọmọ tó fẹ́ fowó ṣe o. Ó ní òun ọ̀fẹ́ ló ṣe, ó lóun dẹ̀ lọ gbàdúrà, Ọlọ́run gbàdúrà gbàdúrà, Ọlọ́run waste time, ó ní Ọlọ́run waste time, ó sì gbọ́dọ̀ èṣù lọ. Ah ah ah, èmi ọmọ ń táyé dà báyìí o. Òǹkóǹ tó ọba dà, fi ọkàn pé ọjọ́ kan ọmọ dàálẹ̀ o, ọ̀ dàálẹ̀. Àtòsó, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́sọ owó, ẹ̀yin tẹ́ ẹ fọmọ yín ṣẹ́sọ owó, ẹ̀yin tẹ́ ẹ fọ̀rọ̀ yín ṣẹ́sọ owó, ẹ̀yin ọmọ yahoo plus, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìsọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìrédìí òru àti irú wọn ni ọ̀pọ̀ rẹ́rẹ́rẹ́ tí ó gbé ọwọ́ náà, wọn fi ọwọ́ náà ńlọ jẹ́ kí n wá sí orí ètò yìí o. Ó ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó bá jèrè gbogbo ayé, ó jèrè gbogbo ayé, ọwọ́ aṣọ ẹ̀mí tí ẹ̀ calculate ẹ̀ gan sọ ọmọ tó máa yẹra yé ṣá, because ọ̀pọ̀lọpọ̀ làwọn tó máa yẹra yé eternity. Má fi ayé wé ayérayé o, má fi ọkà wé yẹn rárá o, ó jìnnà síra wọn o, igi mú ẹsẹ̀ jìnnà orí ẹ o, má fọkà wé yẹn rárá o. Ayérayé yàtọ̀ sáyé. Ọdún mélòó fẹ́ lò láyé? Pàpín ẹ ò ló gba ọdún tó ló gba ọdún sí bàbá rẹ ló gba ọdún tó kú ni, àbí grandfather rẹ ló gba ọdún kó tó kú. Ó lè má ló gba ọdún mọ́, kàn dánú ẹ̀dùn ni, ò lè ló gba ọdún mọ́. Ó bá lọ 100 ọdún ní ṣé ó ti súra rẹ? Ìwọ gbọ́, ó ti súra rẹ. Ẹnìkan ló lọ 130 years tó ní Ọlọ́run ti gbàgbé ìsáyé kọ́lọ́run wa mọ́. Ó ti súra rẹ. Bàbá wa kú láyé lẹ́yìn 100 ọdún tẹ́ni ẹ̀gùn dáadáa, ó wá kú láyé, ó wá ṣe sọ́kí nínú iná. Inú iná tó wá ṣe sọ́kí yẹn, sọmọ ìpé ńgbà ọba débẹ̀, ò tí ẹ̀ tì ní rẹ́ni ṣe welcome ẹ, ọmọ jóná ọdún 10, 20 ọdún sì wà ń bẹ̀ tí ò sì sí ẹ́sítà, kò sì pé báyà ìsinmi kankan wà ń bẹ̀ o. Wo 20 ọdún, 30 ọdún, 100 ọdún, 1000 ọdún, so serious sórí ẹ pé ṣá. 1000 ọdún, 1,000 years wà nù ná, 2,000 years wà nù ná, 1 million years wà nù ná, endlessly everlasting mà ní iná tọ̀run róore o. Wọn fi ọwọ́ náà má wọ náà. Mo wá kìlọ̀ fún ní o. Àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó wá jèrè gbogbo ayé, kó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Lágbára Ọlọ́run, tó bá di oṣù tí ń bọ̀, ẹ pàdé mi ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 ní dédé aago 4:30 sí aago 5. Màá tẹ̀síwájú ní ọ̀rọ̀ bó ṣe ká mi lára tó, because mi ò fẹ́ kọ́ ọ lọ sínú náà, mi fẹ́ kọ́ ọ lọ sọ́run àpáàdé. Ó lè lọ ṣọ́ọ̀ṣì, lọ ṣọ́ọ̀ṣì kọ́ wọná, ó lè ti ṣọ́ọ̀ṣì wọná, kọ́sẹ́ntì ò lè wọná. Àpọ́sù lè wọná, wòlíì lè wọná, àìmọye àpọ́sù, àìmọye wòlíì jẹunjẹun, àìmọye àwọn pásítọ̀ èké, gbogbo ọ̀nà wà nínú náà. Máa tó bá ti kú nú ẹ̀ṣẹ̀ ẹni orí ọjọ́ inú ọ̀nà lọ́ọ̀lọ́ máa lọ sòòṣe wọn fi ọwọ́ náà ni o. Torí náà, tó bá di oṣù tí ń bọ̀, ń tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó dẹ̀ so ẹ̀mí ẹ̀ nù. So tó bá fẹ́ kọ nọ́mbà mi sílẹ̀, mọ́ gbàgbé, orúkọ tèmi ni Níyì Mákànjúọlá. Bọ́bá wo lè fi pásítọ̀ sí déédéé náà ni Níyì Mákànjúọlá láti ìjọ Happy Home Revival Mission tí a tún dà pè ní Back to the Bible Church, ọwọ́ ọ̀pẹ́ láwa o, ní ìlú Gbọ̀ngán ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àìbámọ̀ o lè fẹ́ pè mí.
Tó o bá tí kọ nọ́mbà mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, o lè mú báírò kọ̀ọ̀kan báyìí. Ẹ̀yin tèmi ní Ìlọrin àti ní agbègbè rẹ̀, ẹ má bínú sí mi pé ẹ ò lè pè mí wọlé lónìí. Kọ nọ́mbà mi sílẹ̀, lẹ́yìn ètò o lè pè mí: 08024396906. Màá tún pè fún yín lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn ètò ni ẹ pè mí o, ẹ má pè mí báyìí o. 08024396906. Àdúrà mi ni fún ọ ni pé láyé kan ṣoṣo tó wáyé tó ọmọ ìgbà tó kù ń bẹ́ẹ̀, ò ní kú ò láyé kọ́ lọ sọ́run àpáàdé. Ọlọ́run ò ní gbà fún ọ láti lọ sọ́run àpáàdé. Ronúpìwàdà o, kọ́ ọ dẹ̀ gba Jésù. Gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ òní ò mú kọ́ ọ dọ́run rere sinmi. Ọlọ́run ọjẹ́ òdélé sinmi, ò ní ṣe lásán, ò ní wáyé lásán o. Mo sọ tèmi lónìí o, ọrùn mi jẹ́ ń gbàdúrà fún ọkùnrin tó máa lọ. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, mo súre gbogbo ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀ ní wọná. Ohunkóhun tẹ́ ẹ rí ẹ jẹ́ láyé lẹ́yìn ìgbà tẹ́ bá kúrò láyé, lórúkọ Jésù, ẹ̀ ní wọná. Ẹ ra àánú gbà, ayé yìí ò ní já sásán, ẹ ní lọ́run àpáàdé o, ní orúkọ Jésù Kristi Olúwa.